Hey, ẹ̀yin èèyàn, eléyìí tún ó burú jáyé o. You can never believe this. Ṣe rí Nàìjíríà yìí, àwọn Fúlàní darandaran darandaran yìí, wọ́n gbàgbọ́ páwọn làwọn ní Nàìjíríà o. Ẹ wá wo ohun tó ṣẹlẹ̀ o. Lọ́sàn-án ganrin-ganrin, wọ́n dẹ̀ kó màlúù sá àmọ́ pé à ń ṣẹ̀ṣẹ̀ ń rí yẹn, ìyẹn gangan kọ́ ni big deal ńbẹ̀. Now, wọ́n kó màlúù sáàrin ìlú ńlá lọ́sàn-án ganrin-ganrin, wọ́n dẹ̀ gbé AK-47, wọ́n gbé yẹn kọ́ apá. Ìyẹn nìkan tó wá kọ́ o, mọ́tò ọlọ́pàá wá wà wájú wọn tó escort wọn wípé ó yá o, ẹ̀yin Fúlàní, ẹ máa bọ̀, ẹ̀yin màlúù. Mi ò rírú ẹ̀ rí. Ọlọ́pàá ò escort èèyàn, màlúù ni wọ́n escort, àwọn àgbò, àwọn àgùntàn. Ibo leléyìí ti ṣẹlẹ̀? Ó ṣeé ṣe kẹ́yìn náà ti rí fídíò yẹn, ṣùgbọ́n tẹ̀ bá ti rí fọ́nrán yẹn, ẹ̀yin èèyàn súnmọ́ bí màá ṣàlàyé ìlú wo ló ti ṣẹlẹ̀, bó làwọn aráàlú ṣe ń gbọ̀n jìnnìjìnnì nígbà tí wọ́n rí bọn lẹ́gbẹ̀ẹ́ Fúlàní darandaran AK-47. Mẹ́wàá ń ṣẹlẹ̀ ńlùú yìí o. Ìyẹn ẹyọ kan. Ẹlẹ́ẹ̀kejì, bàbá Fẹ́mi Fálànà ó mọ̀ fárígà lórí ọ̀rọ̀ àwọn tán fẹ́ dìtẹ̀ gbàjọba tásìrí wọn tú. Ẹ rí i pé mo ti sọ fún wa tẹ́lẹ̀ pé ọ̀rọ̀ yẹn developing story ni. Ojoojúmọ́ ni àwọn nǹkan tuntun ló ń unfold lórí ọ̀rọ̀ yẹn. Now, bàbá Fẹ́mi Fálànà, tẹ́ ẹ̀ bá gbàgbé, lọ́sẹ̀ tó kọjá wọ́n sọ̀rọ̀ wípé ọ̀rọ̀ àwọn guys yìí, Federal High Court ni ó yanjú ẹ̀ o. Ṣùgbọ́n bàbá Fẹ́mi Fálànà wá padà fárígá báyìí wípé àfi tí wọ́n bá fẹ́ dà lúrú ni wọ́n máa sọ wípé àwọn ológun ni kó lọ try àwọn people yìí. Bàbá yẹn wá cite àwọn example kan. Wọ́n ní ní 1994, nígbà tí irú nǹkan báyìí tó fẹ́ ṣẹlẹ̀ sára ẹ̀ Tinubu, wípé àwọn ológun mọ̀kọ́ ló mọ̀ gbára Tinubu ni wọ́n court martial àwọn, wípé tó yẹ pé àwọn ológun ni, pé ó possible kó jẹ́ pé n tá à ń sọ ikọ́ làá mọ̀ sọ o. Ṣùgbọ́n bàbá ṣàwọn àlàyé kan, wọ́n cite àwọn example kan. Ibo gan lọ̀rọ̀ àwọn tó fẹ́ gbàjọba, ibo lọ̀rọ̀ wọn dé? Ẹ jẹ́ kí n sáré yànnàná kókó méjì yẹn fún ẹ̀yin èèyàn wa lórí ìkànnì wa Àràbà Tẹlifíṣàn. Ọ̀rọ̀ tó ń lọ náà ni gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo wá ìlérí tá a ṣe ni wípé a mọ̀ gbìyànjú ká mọ̀ fún ẹ̀yin èèyàn ní the new update lórí gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Ẹ wàá mọ̀ tó fọ́nì, àwọn tó wá ń ṣe bí Àràbà ti wá pọ̀ ń gbòòrò báyìí o. Ṣùgbọ́n mo mọ̀ pé ẹ̀yin olólùfẹ́ wa, ẹ mọ̀ Àràbà wípé ẹyẹ méjì ìjàsà, àràbà làràbà. Àwọn kan lè mọ fẹ́ máa ṣe bí ẹni jọra wọn, kò sì lè dàbí àràbà làràbà. Ṣùgbọ́n ẹ má jà á dènà pẹ̀lú gbogbo ẹ̀yin family Àràbà, mo kí yín, ẹ ṣe ń jàre, ẹ kú àtìlẹ́yìn. Gbogbo ẹ̀yin ojú tuntun náà tó sì jẹ́ pé gbà àkọ́kọ́ rẹ̀ tẹ́ lórí ọ̀fẹ́ láti rí fídíò wa, ẹ̀yin náà ẹ mọ̀ káàbọ̀ ságbolé Àràbà. Bá a ṣe ń ṣeré lágbolé wa, ẹ mọ̀ bá wa ṣe àbẹ́ ṣeré tó ìbá tẹ́ ti bọ́ sórí ẹ̀, ẹ pín, ẹ bá wa jù sí gbòòrò ayé. Ọwọ́ tẹ̀ sí fi ń pín, tẹ́ ń jù sí gbòòrò ayé yẹn, ẹ ní fi gbọ́mọ yín sin. Ọwọ́ yẹn sì rèé, yóò mọ̀ fa ire wá fún yín, ire lẹ́ẹ̀ mọ̀ fi gbámú láṣẹ Èdùmàrè. Now, mo ní àrà mẹ́ẹ̀ẹ́rírí, mo rórí olóńgbò látẹ. Fọ́nrán kan wà ń ta báyìí tó ń jà rìnrìn káàkiri, òun náà ni wọ́n rán máa mi ń play díẹ̀díẹ̀ yẹn. Òun lè rọra ń wò lẹ́gbẹ̀ẹ́ kìnìún tẹ̀ ń wò yìí. Ẹ mọ̀ ní tó ṣẹlẹ̀, bẹ́ẹ̀ ṣe rí wọn, ẹ rí i pé àwọn àgùntàn, àwọn àgbò ni wọ́n kó síwájú. Tẹ́ ẹ bá wo fọ́nrán yẹn dáadáa, ẹ rí i pé gbogbo aráàlú gan, ẹ rí wọn bí wọ́n ṣe péjọ, ẹ̀rù bà wọ́n. Kí dẹ̀ ló bà wọ́n lẹ́rù? Kì í ṣe pé àwọn àgbò, àwọn àgùntàn tí wọ́n ń dà lọ yẹn ló bà wọ́n lẹ́rù o. Tẹ́ ẹ bá wò dáadáa, ẹ̀hẹ́n, ẹ máa rí i pé Fúlàní ti ń da màlúù yẹn. Ẹ wo ẹ̀gbẹ́ ẹ̀ dáadáa, ìbọn ló gbé kọ́ ẹ̀gbẹ́ yẹn. Ẹ wàá máa tó tún fi ájú àwọn èèyàn lójú ni wípé lọ́sàn-án gangan ni, ní ìlú ńlá kan nílùú Nàìjíríà náà ló ti ṣẹlẹ̀. Kì í wá tún ṣèyẹn nìkan tán. Tẹ́ ẹ bá tún wá wo fọ́nrán, ẹ wo fọ́nrán mi tẹ́ ń wò yìí, ẹ wo mọ́tò àwọn ọlọ́pàá níwájú ẹ̀ n tó fa ìbẹ̀rùbojo gan nìyẹn fáwọn èèyàn wípé ah, ọlọ́pàá ò mọ̀ tí ì rí àwọn èèyàn sọ́tàn, ó ṣe wá jẹ́ pé Fúlàní tí ń da màlúù lọ́lọ́pàá tún escort. Now, Fúlàní gan sì rèé, òun gan hàmú ara ẹ̀ tó gbébọn dání sànsànsàn pé bóyá anybody tó bá fẹ́ sọ̀rọ̀ sóhun ni, bóyá yóò yà nàbọ́n sí wọn kàùkàù lẹ́mọ̀ gbọ́ láàrin ìlú lọ́sàn-án ganringanrin nílùú tó lọ́ba tó níjòyè. Now, ẹ wá máa gbọ́ o, ìjọba ní iṣẹ́ tí wọ́n ó ṣe o.
Ẹni tó ń da ẹran lásán.
Ẹ ǹlẹ́ o, nínú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí, nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Wọ́n gbébọn, ẹ sì láwọn ẹ̀ṣọ́ aláàbò. Ẹ̀yin ẹ wo Àmọ̀tẹ́kùn, ẹ wo àwọn Àmọ̀tẹ́kùn, ẹ lọ wo ìbọn tí ń bẹ lọ́wọ́ wọn. Ìbọn tí ń bẹ lọ́wọ́ Fúlàní tí ń da màlúù yìí kì í ṣẹgbẹ́ tí ń bẹ lọ́wọ́ àwọn ẹlẹ́ṣọ́ ààbò tíjọba kan recognize. Ìjọba ò sì recognize àwọn herdsmen, kò sófin tó fààyè gbà wọ́n kí wọ́n máa gbébọn káàkiri ìgboro. Bó wá làwọn eléyìí ṣe gbébọn tó tún jẹ́ wípé ọlọ́pàá ó tún guide wọn, ń sọ wọn lọ? Ẹ̀yin èèyàn, kíní yìí nílò dáhùn, ó nílò dáhùn. Ìlú tí kíní yìí ti ṣẹlẹ̀, àtọmọdé àtàgbà, everybody kẹ́mi sókè pé ṣé wàhálà ò wọ̀lú báyìí lọ́sàn-án ganrin-ganrin, lọ́sàn-án ganrin-ganrin? Èmi ò rí rí o. Tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé, ẹ rí i pé gbé ayé táwọn people yìí ń gbé bí ìgbà tó jẹ́ pé àwọn gangan náà ní Nàìjíríà ni, they can do and undo. Ṣùgbọ́n ẹ jẹ́ n sáré ká àwọn nǹkan kan fún yín sódà kẹ́ ẹ lè mọ ibi tí ìṣẹ̀lẹ̀ yìí tó ti ṣẹlẹ̀. Àròsọkọ́, ẹ gbọ́kọ́ gbọ́ headline yẹn o: "Panic in Kano as Fulani herdsman sighted with AK-47 rifles and police escort." Ọlọ́run gbọ́, ọ̀rọ̀ ìlú yìí máa ń jọ mí lójú. Police ń escort àwọn àgbò àtàgùntàn, ṣùgbọ́n wọn escort èèyàn. Ṣe rí i pé ọ̀rọ̀ Nàìjíríà yìí now, ẹ wá máa gbọ́ o, ẹ máa gbọ́ o. Residents of Kano metropolis were thrown into panic on Tuesday afternoon when the Fulani herdsman was seen openly carrying AK-47 rifles while herding his cattle along busy road in the state, accompanied by a police escort. Okay, accompanied by a police escort team in the vehicle. In a video footage shared online, a narrator who spoke in Hausa claimed the incident was recorded in Dawanau area of Kano City. In the clip, the herdsman is seen with a gun strapped to his body as he guided his flock through the street in the broad daylight. Can you see? Now, tó bá jára ìlú kan, ọmọ ìlú kan ni wọ́n rí ìbọn lọ́wọ́ ẹ̀ báwọn, ṣe mọ̀ pé tiẹ̀ ti bá a? Ṣùgbọ́n táwọn eléyìí ò bá wọn. Àwọn aráàlú wa ń wò pé, "Ah ah, who is this Fulani herdsman tó lórí láyà lọ́sàn-án gan pẹ̀lú bọn?" Àwọn ọlọ́pàá tó wọ́n tún escort yẹ. Àwọn èèyàn wá ń sọ, wọ́n ń gbé pòrí ẹnu pé ó lè jẹ́ kan nínú àwọn alágbára ìlú yìí ló làgbò tí ń dà. Ẹ gbọ́, bó bá jẹ́ kan nínú alágbára ìlú yìí, ṣé bó ṣe yẹ kó rí nìyẹn? Ààrẹ Tinubu, ẹ gbọ́dọ̀ rí léyìí náà. Ṣé bó ṣe yẹ kó rí rèé? Ìlú tó lọ́ba tó níjòyè, ìlú tó lófin. Just look at it. Some people just dey see themselves wípé whatever they do, àṣegbé ni, nothing will happen. Sàn bí aráàlú kan dá kó déédéé gbébọn lọ́sàn-án gan, kankan rí bọn lọ́wọ́ ẹ̀, ṣe rí pé ó ti wọ wàhálà, ó dáràn. Ṣùgbọ́n lè tiẹ̀ ṣé ẹran àṣẹmọ́lù làwọn gbogbo tí wọ́n bá ṣe àṣegbé. Ẹ má gbàgbé páwọn Miyetti Allah tí wọ́n jẹ́ body tí wọ́n ń control àwọn people yìí, àwọn nǹkan náà ni wọ́n kẹ̀sùn financial àwọn terrorist tí Bauchi sì ń bẹ́ńbẹ́, commissioner ó ń bẹ́ńbẹ́ náà, tí wọ́n ló kówó fún Bódéjọ $2.3 million.
Ẹjọ́ yẹn sì wà ń kóòtù. The same people yìí náà ni. Ṣé bí ó ṣe wá máa lọ rèé? Now, àwa ará àwọn àgbààgbà òkè ọya báyìí kí wọ́n jáde, kí wọ́n protest o. Àti ìgbọ́n nǹkan kan kí Sheikh Gumi sọ̀rọ̀ o. Ẹ mọ̀ pé àwọn tí Sheikh Gumi ń gbè ń jàre. Ṣé ẹ rí tó ń ṣẹlẹ̀? Òun ló jẹ́ ń sọ pé ara mi èrírí, mo rí orí olóńgbò, mo rí látẹ lọ́sàn-án ganringanrin. Ẹ wo Nàìjíríà, mo kú ti sọ, ó bá ń gbọ́ bí àṣà ọba Solomon, a ní dira ẹ, tó o bá dira, ikú pa ẹ́, wọ́n jẹ́ ikú pa ẹ́ o. Ṣùgbọ́n náà ṣe kí ni? Inú mi kúkú dùn. Ọ̀gá àgbàjọ DSS, wọ́n ní kẹ́yìn aráàlú náà kẹ́ wá sọ́dọ̀ àwọn, kẹ́ wá gba license. Ẹ lọ, bóyá wọ́n kàn tiẹ̀ fún yín license. Tó bá ṣeé ṣe kí Fúlàní ẹ̀sìn náà máa gbébọn kiri lọ́sàn-án gan, aráàlú náà tó jẹ́ law abiding citizen, ẹ lọ sọ́dọ̀ àwọn elétò ààbò pé ẹ̀yin náà fẹ́ kí ni yóò bá dé, kí lẹ̀ san, kí lẹ̀ fi ilẹ̀ tẹ́ fi náà. Bí a tán bá kú lè táwọn àjọ DSS náà bá lè fẹ́mi náà nǹkan, kò sẹ́sẹ̀ ń bẹ́ o. Ní tí a bá ṣe tá a fi rí gbà kan fáwa náà o. Ó dà pé ibi tọ́rọ̀ dé dúró ń sìn, dira ẹ, òun lọ̀rọ̀ bá dé. Ìyẹn nìkan tó wá kọ́. Bàbá Fẹ́mi Fálànà tún gbìnà ìyá lórí ọ̀rọ̀ ní tiwọn. Ẹ mọ̀ pàmò òfin ni bàbá Fẹ́mi Fálànà, ṣùgbọ́n àwọn tó ń sọ nǹkan tí àwọn tó wá ń sọ, ó tún fẹ́ẹ́ yàtọ̀ bákan bákan sáwọn nǹkan kan, torí pé gẹ́gẹ́ bí n tá a mọ̀ tẹ́lẹ̀ lórí àwọn tó fẹ́ dìtẹ̀ gbàjọba, wọ́n lẹ́nu tó bá ti gbérù ìgbésẹ̀ yẹn. Ẹ rí i pé ẹni tó jẹ́ defence minister náà sọ wípé òun ò mọ tó ń jẹun lọ́pọlọ wọn, òun ò mọ tí wọ́n gbé mì tí wọ́n fi rò wípé àwọn fẹ́ gbàjọba, wípé àwọn náà mọ consequences ẹ̀, pé ẹni tó bá ti gbérù ìgbésẹ̀ yẹn, bó bá kàn tiẹ̀ jẹ́ pé wọn ò lámọ́lẹ̀, ṣùgbọ́n ẹ mọ̀ pé ọmọ Yorùbá làwa, àwa mọ̀rọ̀ gbọ́ pé irú wọn, ẹ bá ń gbọ́ àṣàrà ìlú ọ̀run ṣòṣe, ó ti sọ. Mínísítà tún wá pèdè kan tẹ́ ẹ bá gbàgbé nínú ètò tí mo ṣe kọjá, ó ní ìjọba ó tọ́jú ẹbí, yóò tọ́jú ọmọ wọn, wọn ò ní jẹ́ kí ìyà jẹ wọ́n. Ṣùgbọ́n bàbá Fẹ́mi Fálànà ní ò rí bẹ́ẹ̀. Bàbá Fẹ́mi Fálànà nínú ọ̀rọ̀ táwọn sọ, wọ́n ní tírú nǹkan bẹ́ẹ̀ yẹn tó bá ṣẹlẹ̀, tírú nǹkan bẹ́ẹ̀ yẹn tó bá ṣẹlẹ̀, wọ́n fẹ́ dìtẹ̀ gbàjọba, ọwọ́ sì ti tẹ̀ wọ́n, kì í ṣèròyìn mọ́. Ṣùgbọ́n tó jẹ́ ròyìn ibẹ̀ ni pé bàbá Fẹ́mi Fálànà ní wípé no, iléeṣẹ́ ológun kọ́ ló máa try àwọn people yìí, wípé ilé ẹjọ́ ìjọba, ìyẹn Federal High Court, ni ó ṣe kíni, ni ó gbé wọn lọ ilé ẹjọ́. Ẹ dẹ̀ mọ̀ pé bàbá mòfin ni wọ́n, wọ́n bá ń ka oríṣiríṣi òfin, wọ́n kà síta. Nígbà tí bàbá ka òfin síta, òfin yẹn pọ̀. Wọ́n cite àwọn nǹkan kan ní Constitution 1999 n tó sọ nípa tírú nǹkan bẹ́ẹ̀ yẹn tó bá ṣẹlẹ̀. Now, bàbá wa ń sọ nínú ọ̀rọ̀ tí wọ́n sọ, ẹ jẹ́ n sáré ka àwọn nǹkan kan fún yín kó mọ́ dàbí pé bóyá Musa ń sọ gbogbo ẹ̀ lórí náà ni. Ìwé ìròyìn wa gbé jànrànjànràn ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀ níbi tí bàbá Fẹ́mi Fálànà tí wọ́n ti sọ̀rọ̀. Ẹ wá já gbọ́n tí bàbá náà sọ, ẹ máa gbọ́ o. Court martial for coup plotters illegal, Falana warn FG. Now, ẹ wá máa gbọ́ o. The renowned human rights activist and senior advocate of Nigeria, SAN, Femi Falana, has cautioned the federal government against the use of military court martial to try officers and civilians allegedly involved in the October 2025 plot to topple the administration of President Bola Tinubu. Following recent confirmation by the Defense Headquarters that 16 military officers and their civilian collaborators are set to face the music before military tribunal, Falana contended that such a move is a legal erroneous belief that contradicts the 1999 Constitution. Now, he argued that while the military views the plot as an internal disciplinary matter, the intention to remove an elected president is a grave felony that falls strictly under the Criminal Code Act. Ẹgbọ́n tí bàbá sọ, ó láwọn ọmọ ológun lọ́dọ̀ tiwọn, wọ́n rò wípé nǹkan tó ní í ṣe pẹ̀lú káwọn ó fìyà jẹra àwọn lábẹ́nú, pé within the military people, pé àwọn làwọn gbọ́dọ̀ handle ẹ̀. Onírọ́, pé kò rí bẹ́ẹ̀, pófin Nàìjíríà kò pé n tí wọ́n ṣe yìí, pé wọ́n fẹ́ dìtẹ̀ gbàjọba yìí, Ó ní n tó fọ́ sí ni wípé under criminal code Nàìjíríà, òfin 1999, ó ní ló bọ́ sí. Ẹ wá jẹ́ kí ó láwọn nǹkan kan tí mo fẹ́ mú jáde nínú ọ̀rọ̀ yìí o. In a democratic dispensation, this is a matter for the Federal High Court, not a secret military panel. The senior advocate highlighted what he termed a history of obnoxious decree used by the past military dictators such as Ibrahim Babangida to execute rival like General Mamman Vatsa. He noted that treason and treasonable offences decree number 29 of 1993, which previously empowered military tribunal, was repealed by General Abdulsalam Abubakar in 1999 to pave way for civil rule. Ẹgbọ́n tí bàbá sọ. Ó ní nígbà ayé àwọn Babangida, wọ́n lo agbára yẹn láti fìyà jẹ àwọn tí wọ́n rí gẹ́gẹ́ bí ọ̀tá wọn, gẹ́gẹ́ bí rival wọn. Ó ní ṣùgbọ́n gbàrà t'Abdulsalam Abubakar dé, ìyẹn pa òfin yẹn, ó parẹ́ láti lè fààyè gba òfin àwa ara wa, ìjọba àwa ara wa, ìyẹn democratic law. Pé láti ìgbà tí Abdulsalam ti dé, gbogbo káwọn ológun kan sọ pé àwọn tó bá fẹ́ dìtẹ̀ gbàjọba, àwọn ni wọ́n máa ṣẹjọ́ yẹn fúnra wọn, pé òpin ti dé bá. Bàbá Fẹ́mi Fálànà ló ń ṣèkìlọ̀ fún ìjọba yìí o. Ẹ̀yin èèyàn, bó lẹ́yìn ṣe ń rọ́rọ̀ yìí sí? Ojú wo lẹ́yìn fi ń wò ó? Mo fẹ́ kẹ́ ẹ máa comment, ẹ máa fi ìró ọkàn yín hàn, pàápàá sí ti bàbá Fẹ́mi Fálànà tí wọ́n sọ yìí. Ẹ wá máa gbọ́ o. To support his stance, Falana cited key legal milestones such as Section 251, number 2 of 1999 Constitution, which explicitly confers jurisdiction over treason and allied offence to the Federal High Court. The case of Umaru Mandara 1984, where the Supreme Court quenched a conviction because the trial court lacked proper jurisdiction, and a February 2025 ruling by Supreme Court of Uganda, which held that military court lacked the jurisdiction to try civilian, ordering all such trial to be moved to the civil system. Falana pointed out that even the current president, yes, ibi tí mò ń lọ ni, President Bola Ahmed Tinubu, when facing similar charges in 1994, ẹ̀yin èèyàn, ṣe ń gbọ́ mi? Ẹgbọ́n tí bàbá Fẹ́mi Fálànà sọ o, was charged at Federal High Court, not a military barracks. Falana urged military authorities to hand over the case file to the Attorney General of the Federation, AGF, immediately. Now, ó ní 1994 wípé similar thing yìí ṣẹlẹ̀ even sí current president wa, ààrẹ, pé n tí wọ́n sì ṣe ń gbà yẹn ni wípé wọ́n gbẹ́jọ́ yẹn lọ sí Federal High Court ní o, pé wọ́n dábàá ẹ̀ páwọn fẹ́ ṣe kíni, páwọn fẹ́ jẹ́ kí àwọn ológun kí wọ́n lo agbára wọn, kí wọ́n ṣe secret whatever wọn lórí ẹjọ́ yẹn. Ó lóun wá ń rọ àwọn olórí ológun pé ẹ wá o, ẹ tètè hand over fáìlì fún ẹni tó jẹ́ agbẹjọ́rò àgbà Nàìjíríà, ìyẹn alàgbà Lateef Fagbemi SAN, tó jẹ́ mínísítà ètò ìdájọ́, pé àwọn ni kí wọ́n handle ẹjọ́ yìí. Now, ẹ̀yin ẹ jẹ́ wá, ẹ wá jẹ́ n bi yín ní ìbéèrè kan. Ṣé tí àwọn judiciary wa tí wọ́n bá handle case yìí, ṣé yóò lọ bó ṣe yẹ kó lọ, àbí èwo lẹ́yìn faramọ́? Ṣé káwọn ológun handle ẹ̀ fúnra wọn ni, àbí ká tẹ̀lé advice, ìmọ̀ràn tí bàbá Fẹ́mi Fálànà táwọn gbé wá wípé ìjọba àwarawa láwa, ilé ẹjọ́ judiciary wa ló yẹ kó handle ẹ̀, wípé tí a bá ti fààyè gbarú nǹkan báyìí láàyè kó ṣẹlẹ̀, kólógun kó tún máa handle ẹjọ́ báyìí tó yẹ kí wọ́n gbé lọ sí Federal High Court, bí ìgbà tá a tún padà sẹ́yìn, ìgbanú òkùnkùn táwọn ológun gbàjọba Nàìjíríà tí wọ́n ń ṣèjọba. Ó ní bí ìgbà náà ló jẹ́. Tẹ́ ẹ bá dẹ̀ gbàgbé findings tí wọ́n ṣe, investigation tí wọ́n ṣe, wọ́n ti submit fáàrẹ̀ Tinubu, ṣùgbọ́n tí àwọn ológun gan dúró dè fúnra wọn ni go ahead. Ààrẹ ò sì tí ì sọ̀rọ̀. Bóyá gbogbo ọ̀rọ̀ yìí náà làárẹ̀ náà ń gbé yẹ̀wò pé àná o, ṣé ilé ẹjọ́ ni yóò ṣe ni, sáwọn ọmọ ogun ni yóò ṣe ni? Ṣùgbọ́n àwọn ológun ti sọ̀rọ̀ pé àwọn làwọn ó ṣe nǹkan àwọn, ṣùgbọ́n ààrẹ ò tí ì sọ pé ẹ go ahead, ẹ má go ahead. Now, pẹ̀lú gbogbo tó wá wà nílẹ̀ yìí, ṣé àwọn ọmọ ológun ni kó try àwọn people yìí ni, àbí Federal High Court Nàìjíríà? Ẹ̀yin èèyàn, mo fẹ́ ìdáhùn yín lórí ọ̀rọ̀ yìí.
Mo fẹ́ kẹ́yìn èèyàn kẹ́ ẹ dáhùn lórí ọ̀rọ̀ yìí. Kí lẹ̀yin rò? Bó o ló ṣe rí lọ́dọ̀ tiyín? Ṣé káwọn ọmọ ológun kí wọ́n ṣiṣẹ́ wọn, kí high court wa máa wòran jẹ́jẹ́, àbí kí high court gbaṣẹ́ ṣe? Ṣé tí high court bá gbaṣẹ́ ṣe, ṣé ìdájọ́ tó yẹ kó wáyé ó wáyé? Ṣé wọ́n ní máa fojú wò wọ́n? Tó rọ́ sọ pé ẹni tó bá dán tí wọ́n dánwò yìí, ikú lè rí ẹ̀ṣẹ̀ ni o. Ṣé high court ó lè fún wọn ní kú lè rí ẹ̀ṣẹ̀, àbáwọn ọmọ ológun ni ó lè fún wọn ní kú lè rí ẹ̀ṣẹ̀? Èwo lẹ̀yin faramọ́ ńbẹ̀? Ẹ̀yin èèyàn, eléèmú ní kí n mú wá o, torí ọ̀rọ̀ tó ń jà rìnrìn ńlẹ̀ ni. Ẹ dẹ̀ mọ̀ pé mo ti sọ fún wa tẹ́lẹ̀ pé pàápàá jùlọ lórí ọ̀rọ̀ àwọn ọmọ ológun tó fẹ́ gbàjọba yìí, bí àwọn nǹkan tuntun bá ṣe ń unfold lórí ẹ̀, a mọ̀ sọ fún yín. Ìdí gan nìyẹn tí mo ṣe mọ̀ọ́mọ̀ mú wá. Bó bá ṣe rí lọ́dọ̀ tí yín, comment yẹn mọ̀ fi sí, ẹ bá wa pín, ẹ já ọ̀ra fi mọ́ báyìí. Tó bá tún dìgbà míì kí a tún pàdé lórí ìkànnì wa. Ẹ ṣé o, ó dàbọ̀, ó dìgbà kan náà.